Pé nǹkan tó bá dẹ̀ fẹ́ ṣe ń gbà yẹn, ẹ máa mọ̀. Àwọn ni à òkè wọ́n dẹ̀ gbọ́ o. Wọ́n kọ́ sọ pé ó ti gbà, wọ́n gbọ́ torí wọn ò ṣe rally yẹn. Ìgbà tí ìkan náà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ ògbóǹta sọ̀rọ̀sọ̀rọ̀ náà tó dìde ńgbà yẹn náà pé àwọn fẹ́ lọ ṣe rally protest nítorí CSI. Mo ní ẹ má gbé gbèsè yẹn o. Àwọn ará bíi wọn lẹ́kọ̀ọ́ lójú o. Wọ́n tún gbọ́. So tó bá ti ń kọ pé èèyàn fẹ́ ṣe rally kọ̀ọ̀kan, ó máa ń fẹ́ fún mi ní ọkàn méjì pé àwọn ará bíi tó ń gbà tó yí CSI dẹ̀ ti sọ tán ní pé ìran ni àwọn oríran ni pé káwọn ṣe é. Èmi dẹ̀ máa ń respect nǹkan tó bá ti jẹ mọ́rọ̀ dán mọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, mo máa ń respect ẹ̀. Mo ní kí in that case, ṣe declaration kò ń ṣe rally, kò ní ọ̀kan ṣe pẹ̀lú rally rárá. Declaration is very simple, but mo wá wò ó pé declaration, agbára ni declaration wà ló wà nù ẹ̀. Ó lè má jẹ́ nǹkan kan lójú àwọn kan, àwọn kan lè má mọ̀ nípa ẹ̀, but àwọn tí wọ́n ń control ìlú láti ta jẹ́ pé wọ́n mọ̀ yìí pé àwọn òṣàfẹ́ kí Yorùbá dúró bọ̀, tọ́lọ̀ wá jù wọ́n lọ, táwọn náà ti rí pé ojú ti mọ́ o, ojú ti mọ́ bá olóró wọn, wọ́n mi pé tí nǹkan táwọn lè ṣe. Ipò kè declaration bí òfin ni agbára. Ẹ jẹ́ ká so declaration mọ́ rally. Ẹ nílé wọ Nàìjíríà o. Ẹ bá ṣe rally, àkóbá ló máa jẹ́. Kò dẹ̀ ní da aládùn nǹkan ẹ ti ṣe, ó tún wá bí ìdẹ̀ máa tún bọ́ sí tó máa ṣe ìka ìbàjẹ́. Èmi nínú Ọlọ́run, Ọlọ́run ló ń jẹ́ èmi ni o. Ọlọ́run tó ń gbé ní ìwò kí n sọ̀rọ̀ o. Tòtẹ́ ọkọ̀ ẹ bá ń gbọ́ anytime tí bá tó bá sọ èmi nítọ̀dọ̀ tèmi, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ètò ń gbé mi ló dẹ̀ sọ̀rọ̀. Òun ló jẹ́ kí n ṣe rally àti declaration pọ̀. Wọn ò ní kankan ṣe pẹ̀lú ra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nítorí safety àti security olóyè pé tó bá láwọn wá ṣe rally nínú ìlú yìí láì ní kankan tó lè mú wọn ní ẹsẹ̀ dúró, àwọn arábí máa gbé wọn ní wọ́n máa ná wá invade, pé terrorist wá invade. Oríṣiríṣi dẹ̀nà lè yí àwọn tẹ́ pé wọ́n rí terrorist lókè lọ, wọn mú wọn, wọ́n rí terrorist káàkiri, wọn mú wọn. Ẹni tó wá jẹ́ ọmọ tó jà pé àwọn ẹni tó ń jà fún àwọn ọmọ orílẹ̀-èdè ẹ̀ wá ń pe terrorist tó yẹ ká wá dájú rẹ̀ ká máa wọlé. Àmọ́ ní ẹ má wọlé o. Ẹ bá wọlé láì jẹ́ pé nǹkan kan mú ẹsẹ̀ dúró, àwọn ará bíi kò sí nǹkan tẹ́ lè ṣe sí o. Ọlọ́run má mú wa o. Kẹ́ẹ̀dẹ̀ tó ṣe rally, ẹ ní sùúrù, ẹ jẹ́ á ṣe declaration, ẹ jẹ́ á sopọ̀. Ọ̀ka tó lè ṣe declaration, ó ní àwọn ìgbésẹ̀ tá a máa gbé. Àkọ́kọ́ ìgbésẹ̀ tí máa gbé pẹ̀lú àwọn tọ́lọ́run ní kájọ máa ṣiṣẹ́ yìí, orí mi nìkan kọ́, Ọlọ́run fúnra rẹ̀ ló ń ṣiṣẹ́ yìí nínú ayé gbogbo wa tájọ́ ṣiṣẹ́ yìí. Àkọ́kọ́ òun ọ̀rọ̀ oúnjẹ, torí tá a bá ń la ṣe declaration, tó yẹ ká máa jó oúnjẹ ọ̀tá wa, tí ẹ kọ́ máa ní pé wọ́n tún gbé oúnjẹ látọ̀hún wá síbí pé òyìn ká máa jẹ, ká máa gbára lé, ká máa gbọ́kànlé, kò lè ṣeé ṣe o. Ẹ jẹ́ kọ́kọ́ ṣe ìpalẹ̀mọ́ oúnjẹ náà. Lẹ́yìn náà, ká dẹ̀ tún ṣe ìpalẹ̀mọ́ bí àwọn èèyàn wa náà ṣe lè tètè máa ṣe oko, ká lè tètè gbéra sókè. A ṣe ìpalẹ̀mọ́ yẹn pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. Ìyẹn ti wà tó dúró ó sì.
Kàákọ́ gbóúnjẹ wá, ká ṣe pa kábẹ̀ sí ń dá oko ọdún kan àbí ẹ̀jẹ̀ láwọn gbà 2022 yìí. Ẹ múra sí, ẹ jẹ́ à continue.
Ṣe àwọn ìpalẹ̀mọ́ lóríṣiríṣi abẹ̀rẹ̀ sí ṣe. Èyí tó hàn jù sí gbogbo wa òun ni passport. Abẹ̀rẹ̀ sí ṣe. Èyí tó hàn lẹ́nu ọjọ́ 3 yìí ni èyí tí à ń register ìpè.
Question tí máa ń fẹ́ béèrè látijọ́ yìí ni pé ẹ ti sọ pé anybody ló free láti ṣe nǹkan tó bá wùn. Ìyá Onítìrí, ẹ̀yin lè máa arrange àwọn tó máa ṣe passport fún wa àbí fún Yorùbá land? Àǹtí mi àní ẹ̀ máa ọmọ ìjẹ́ sọ̀rọ̀ yìí.
Pé àwọn tí ò níṣẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tí Ọlọ́run ní ká máa ṣe, nǹkan tó ní ìtumọ̀ ni. At least àwọn olóṣèlú náà ti ń copy ẹ̀. Kábíyèsí Ọlọ́run, àwọn olóṣèlú náà ti ń copy ẹ̀. Sọ látìlẹ́yìn Ọlọ́run, oríṣiríṣi nǹkan tó yẹ ká ṣe àṣe. Ìgbà tó wáyá tí mo rí pé yes, kìíní ó ti dúró, mo wá sọ fún wọn, mo ní àsìkò ti tó o, ó ti kò sí nǹkan tó ń dá wa dúró mọ́.
Mo fẹ́ kẹ́ listen sí bí yìí o, torí very big point wà bí. Torí àǹtí mi, mo ní ẹ lè hate mi, kò matter, but I won't disrespect you. Ẹ listen sí bí. Tẹ́ bá listen sí bí tán, ẹ wá wò pé Ìgẹ́ta síbi ẹ máa gbọ́ o. I want you all to listen o. Ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ o. Ẹ̀yin tẹ̀ ń tẹ red button, red button yẹn kó máa lọ sọ́dọ̀ yín, but ẹ̀yin tẹ̀ ń like, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ fi comment mi ẹ̀ka comment anybody mọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣépè képè padà sọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe, èmi fi nǹkan sí ẹnu dá yín lóhùn ni. Kì í ṣe pé mo ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ìpè fún mi, bẹ́ẹ̀ mo fi nǹkan sẹ́nu, mo fi ń dá ẹ lóhùn padà kó rí tán padà sọ́dọ̀ ẹ̀.
Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n gbà tí àwọn tó ń gbé ìgbésẹ̀ ọ̀ṣun bí kinní kan oríṣiríṣi, mo rí pé wọ́n ń fi ilẹ̀ gan, wọ́n ń mí ilẹ̀ gidi. Tá a bá sọ̀rọ̀ àbí kọ́ takò nù. Wọ́n wá bẹ̀rẹ̀, ẹ wọ́n lè gbòmìnira bẹ́ẹ̀ yẹn o, àwọn orílẹ̀-èdè kan ló máa sọ o, ẹ kinní kan ọmọ níbo náà ti ń ṣe yẹn. Wọ́n ṣà ń gbóríṣiríṣi nǹkan tó lè máa fi tì síwájú bọ́kọ̀ àwọn èèyàn jẹ́, bọ́kọ̀ àwọn èèyàn jẹ́. Ọlọ́run ṣàtìlẹ́yìn, mo ṣáà ń gbìyànjú pókè jẹ́ kí ṣáà máa sọ fáwọn èèyàn wa pé rọ́ o, kò rí bẹ́ẹ̀ o, bó ṣe rí rèé o, báyìí ló ṣe rí o. Ìgbà kan tún dé, tẹ bá jáde, tẹ bá dìkẹ́ wọ́n máa pa yín o, Biafra ní o, oríṣiríṣi ojúkúṣe lé ojúkúṣe yẹn. Màá ṣàtún ṣàlàyé títí títí. Oríṣiríṣi example tán mú wá kò máa tán máa ọmọ Yorùbá. Mo ṣáà ń gbìyànjú bọ́lọ̀ ṣe rán mi, mò ń ṣe àlàyé yẹn. Ṣùgbọ́n tí mo lè ti ṣe gbogbo àwọn nǹkan tọ́lọ̀ ní pé ká ti ṣe ná, ní pé ká ṣe ṣe, ìgbà tí mo rí pé bọ́lọ̀ ṣe darí mi, mo ti ṣe àwọn nǹkan yẹn pẹ̀lú àwọn tá a jọ ń ṣiṣẹ́ àtijọ́ ṣe.
Ẹ di point yẹn mú o. Ìbí Ọlọ́run ṣe darí mi pẹ̀lú àwọn kan kájọ ṣe, mo ti ṣe ọwọ́n yẹn. Kì í ṣe pé a ti ṣe, mo ti ṣe. Godmother, ẹ continue.
Mo wá sọ fún CSI, mo ló yá o, ẹ bá wá fẹ́ ṣe rally nígbà yẹn o.
Ṣé ń gbọ́? Kò sọ fún bàbá wa Professor mọ́. CFR Ìgbòho ló pè pé Ìgbòho má bọ̀ wá jìyà orí ẹ̀, wá ṣe rally lẹ́kọ̀ọ́. Ó ti fi gbogbo àwọn èèyàn tí ó jẹ́ leaders tó fi gbogbo wọn lé, ó pe Ìgbòho pé Ìgbòho, mo command ẹ to come. Àǹtí mi godmother, ah, come on. Ah! Ẹ yà mí lẹ́nu, ẹ continue.
Ẹ lè wá o láti wá ṣe rally, a lè tẹ̀kẹ́ à ṣe báyìí, à ṣe báyìí. Mi ò ní sọ gbogbo details yẹn, mo sọ fún CSI.
Ṣe ń gbọ́? Mo sọ fún CFSI, ó sọ fún Ìgbòho pé kó máa bọ̀, kó wá ṣe rally. Kò dẹ̀ bá bàbá sọ̀rọ̀. A lè fẹ́ gba òmìnira. Ẹ máa gbọ́ tó máa parí sí o, ẹgbẹ̀rún gbọ́ o.
Mo bá CSI sọ̀rọ̀ dáadáa, a máa ń sọ̀rọ̀ gidi ní gidi dáadáa. A máa sọ̀rọ̀ ẹ tó bá là sọ̀rọ̀ àsọ̀rọ̀ ó parọ́ tọrọ ẹ̀ ni. A máa ń sọ̀rọ̀ gidi dáadáa ní
Lójú àlàábì, ẹ continue.
àwọn ọ̀rọ̀ gidi. Mo dẹ̀ sọ fún wọn bóyá àwọn ètò báyìí, ètò báyìí, ètò báyìí ti ṣe, ètò báyìí, ètò báyìí ti ṣe, bóyá ẹ lè wá ṣe rally tó bá wù yín, kò sí problem. Èmi á attach declaration mọ́.
Ẹ máa gbọ́, ó pe Ìgbòho kí Ìgbòho máa bọ̀ kó wá ṣe rally Nàìjíríà. Àwọn ò sọ fún Ìgbòho pé èké o, jẹ́ àpàdé Nàìjíríà kájọ lọ ṣe rally o. Ìgbòho kó rẹ kó ń bẹ ibi tó wà, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, wá jìyà orí ẹ̀. Ẹ continue.
So that a lè fún yín ní security, wọn ò ní lè ní agbára lórí yín. Wọn
Àwọn security wo ni ìyá Onítìrí fẹ́ provide fún Ìgbòho? Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ lẹ̀, full stop. Ìyá Onítìrí á provide security fún Ìgbòho ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ ẹ̀yẹ, ẹ̀yin tẹ́ ń ṣe pé tẹ́ ń lọ sí pé má sọ̀rọ̀ ìyá Onítìrí, má sọ̀rọ̀ ìyá Onítìrí, ẹ̀gbọ́n sọ̀hún, mò ń gbọ́ ti yín.
Ò ní lè ṣe yín ní ìjàmbá àbí kán fẹ́ sọ kán fẹ́ pa ọ̀tá yín dànù. Àní lè gbà fún wọn, àní gbà. Ọ̀mí ọmọ kan tó ṣẹlẹ̀, oníkálukú wọn ní èrò ọkàn wọn. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí fìdí CSI pẹ̀lú oríṣiríṣi. Wọ́n á sọ pé ṣé mo mọ̀ àwọn ìjọba yìí, wọ́n sọ báyìí, wọ́n á ṣàmú oríṣiríṣi wá. Èmi náà dẹ̀ tún sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀, báyìí ni, báyìí ni, báyìí.
Àwọn ẹ máa gbọ́ o, CFI Ìgbòho sọ fún wọn pé báyìí ni ìjọba ṣe rí. Àwọn ń sọ fún CFI pé kò rí báyìí. That means pé ẹ̀yà Onítìrí àti ìjọba wọ́n ní hand in hand. Mo sọ, mo dẹ̀ tuntun sọ, because ẹ rántí nígbà tó sọ fún wa pé àwọn ti sọ fún president kó lọ sọ̀rọ̀ nípa Yorùbá nation ní. Ṣé comedy là ń ṣe ni? Pé kó lọ sọ̀rọ̀ nígbà tí ibi ìyá Onítìrí pé àwọn ti bá ẹ, ó dá wọn lójú pé yes, ó máa lọ sọ̀rọ̀, president ó máa sọ̀rọ̀ nípa Yorùbá nation ní Amẹ́ríkà tó lọ last time. Wọ́n máa ń sọ̀rọ̀ bíi pé àwọn àti Nigerian government, they are hand to hand. Bọ́lá wọn ṣe rí ọ̀rọ̀ wọn ni mò ń follow.
Tó bá wọn tẹ ṣépè, kẹ máa ṣépè bọ̀. Tẹ bá ní iye tẹ́ ń wo ọ̀rọ̀ ẹnu wọn, òun lèmi follow. Kọ́ máa bọ̀, àwọn ti ṣe security fún wọn. That means pé máa bọ̀ lẹ́kọ̀ọ́. Àwọn gómìnà Èkó, mo ti bá wọn sọ̀rọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, wá ṣe rally Èkó, máa bọ̀. Bó ṣe rí gan, bó ṣe rí lọ́kàn tèmi nìyẹn. Ó lè má rí bẹ́ẹ̀ lọ́kàn tiẹ̀ o. Bàbá mi ṣe rí ni mo sọ yẹn. Mi ò dẹ̀ ní fi kọ́kọ́ bò, èmi ò ní fi kọ́kọ́ bò. Tọ́ba máa sọ àókù, bá sọ àókù. Bó ṣe rí lọ́kàn tèmi mo yẹn sọ yẹn. Ẹ̀ ẹ̀ bọ́ dọ̀la ìpètè bá ṣe lé ní tẹ́ṣẹ́ lọ́la lé mi lórí kí mo sòtọ́ ọ̀rọ̀ àbí mo béèrè question. Bí mo béèrè question ni, orí ọmọ yín àtòrí ló máa padà sí. Torí ẹ̀yin kọ́ wà tó yẹ pé tí a bá ti gbọ́ ìrọ̀ ní tìrì báyìí, bí èpè bí èpè ní gbogbo national anthem ní ìyá mi, godmother ẹni sọ.
Báyìí eléyìí kò rí bẹ́ẹ̀, báyìí ni, báyìí ni, báyìí ni. Tọ́ba tó ṣe eléyìí kò rí bẹ́ẹ̀, báyìí ni, báyìí ni, báyìí ni. But àwa ń yẹ ọjọ́, à ń yẹ ọjọ́, à ń yẹ ọjọ́. Gbà tó wá di point kan, mo ní à lè yẹ ọjọ́ mọ́ o. Lọ́tà má yọ̀ wá. Ó ní dandan ẹ̀ṣọ́ ọmọ Yorùbá lọ ní 2022 yìí, kò sí nǹkan tó máa yẹ o.
A ní kò sí tí ó yẹ, eléyìí ò ní yẹ. Ẹṣẹ́ máa tàn wá, kò sí tó máa yẹ. 2022 yẹ ọmọ Yorùbá láti lọ ni. Bẹ́ẹ̀ bá lọ, èyí fúnra yín kẹ́kọ̀ọ́ gba yín kẹ́kọ̀ọ́ lójú gbà ni. Ẹ ṣe máa tàn wá. Ẹ̀kọ́ sọ, mo sọ, mo sọ, mo dẹ̀ tún repeat ara mi. Tá a bá ti gbà ní ọdún yìí, ẹ̀yin àti bàbá kẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, àbáyé wowó kẹlọ sọ́lùdé kẹfún àwọn youth tó fẹ́ rule wa, tó fẹ́ ṣe nǹkan gidi, kẹfún wọn lẹ̀ láti ṣe. Mo sọ, mo dẹ̀ tuntun sọ, Olúgbẹ̀dù lórúkọ mi, mi ò bẹ̀rù anybody.
Kò sí nǹkan tó máa yẹ láíláí.
Kò ní gbọ́dọ̀ yẹ.
Wọn wá ń gba orílẹ̀-èdè fún yàn.
Bẹ́ẹ̀ ni alámàgbà fúnra wa.
Nǹkan tó ti fi sí orí àwọn dúdú, àpapọ̀ gbogbo àwa dúdú láfíríkà ni òní pé ẹ bá fẹ́ ṣe irú nǹkan tá à ń ṣe yìí, ogun ni ẹ máa jagun ni, ẹ máa jà ni, ẹ máa ṣe. Tí nǹkan tó kọ́kọ́ feed àwọn ọmọ Yorùbá nation nìyẹn, tẹ bá rántí dáadáa. Ìgbà àwọn máa jà ní, wọ́n máa dàbí kọrú ni, ẹ tó bá fẹ́ dìbò kọ́ dàbẹ̀rù kọ́ ṣe no.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ watch program, ẹ ṣe máa bá a share ẹ mọ̀ kí mi sọ share látẹ̀kan. It's very important ká bára wa sòtọ́ ọ̀rọ̀. SOJ and Julie King, gbogbo yín tẹ́ wà ń bẹ́ẹ̀, mi ìrorúkọ gbóyin because I have to stop reading ẹ̀wọ̀n ìpè táwọn kan ń ṣẹ́, because àwọn kan wà nígbà tó jí wọn nílé wọn, tó bomi àkọ́kọ́ sí wọn lẹ́nu, ìpè lọ́ fi wẹ̀ wọ́n lé wọn. So ìpè lọ́mọ̀ ṣẹ́, so mi dẹ̀ ń ka ìpè ń tèmi, mi dẹ̀ ń gbé ìpè sétí. So SOJ, Julie King o, gbogbo yín tẹ́ wà lórí ètò yìí, Bello Ṣẹ́gun, gbogbo yín, mo kí yín o, ẹ kú gbígbẹ̀rẹ̀ àṣẹ ẹ̀jọ̀.
Àwọn tó fẹ́ dìbò ní right tí wọ́n, fundamental human right wọ́n ní.